Sórí àgbádárìgì. Tí wọ́n bá sọ nípa àgbádárìgì, kí ni àgbádárìgì?
Yep, that's me. You're probably wondering how I ended up in this situation.
Ẹ ǹlẹ́ gbogbo ilé, orúkọ tèmi ni Àjọkẹ́ Alára, ọmọ ìyá tíṣà. Mo wà ní agbègbè ìlú Ajégúnlẹ̀ láti ṣe ìdíje ráńpẹ́ fún àwọn ènìyàn láti mọ bí wọ́n ṣe mọ àmì lámọ̀díjú sí àti bí wọ́n ṣe gbọ́ Yorùbá. Ẹ máa bá wa ká lọ.
Akéwì lèmi, mo dẹ̀ máa ń ṣe àbùdọ̀rọ̀ Yorùbá. Ọ̀rọ̀ Yorùbá la máa ń fi àmì sórí wọn. Mo dẹ̀ máa wá bí yín ní ìsìn àwọn tí bàbá mi fi àmì sórí ọmọ Yorùbá ní àbí ọmọ ìdúgbò yín. Ààrẹ orúkọ gan yín lọ́sọ̀ọ́. Ìkùnrà àgùnbẹ́ ọmọ onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ òkékèké lásọ bàbá yín lóde ìbàjọ́ ẹ̀gbọ̀dọ̀ kan tí ẹ̀dùn tàbí nínú ilé bàbá èyí gangan ni. Mo ní ọmọ olóbì kan wọ́wọ́ tí rí wọ́ o, ọmọ olóbì kan òwò tí rí wọ́, obì tó fẹ́ tẹ ni àwọ̀ sápò bẹ́ẹ̀ ni, èyí tó fẹ́ tẹ ni wọ́n àwọ̀ sínú gbó ẹranko burúkú wọn máa rọ òun jẹ nínú ilé bàbá èyí gangan ni. Ẹ bá mi fi àmì sórí àgbádárìgì. Tí wọ́n bá sọ nípa àgbádárìgì, kí ni àgbádárìgì? Ó dà, ó lọ fà. Ẹ bá bí Badagry ló ń pè ní àgbádárìgì. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ bá mi fi àmì sórí àgbádárìgì. Ẹ lè wá gbìyànjú ẹ rí, ṣùgbọ́n ẹ bá wa sọ dáadáa báyẹn. Dòmí mí dòdò, ẹ gbà á, dòmí mí dòdò. Àkàndùn kọ́, ẹ bá mi fàmì sórí àkàndùn. Ẹ gbìyànjú yẹn náà wò. Àkàndùn yẹn ẹ̀ẹ́dẹ̀ tí fẹ́ máa ṣe o, ṣùgbọ́n àkàndùn dòdòdò. Fi àmì sórí elérùsùngi.
Elérúsùgì.
Ẹ mọ̀ àmì anídòrè mi, ẹ tẹ̀ gbìyànjú láti bá wa fi bóyá elérú ń sungi elérú.
Elérú.
Ẹ ó dà, ẹ tẹ̀ gbìyànjú pé ẹ tẹ̀ gbìyànjú elérú ń sungi rèmí mí rere.